Ó wẹnu ọkọ, wẹnu ọkọ. Àwọn ìgbèríko agbègbè, àwọn ìsákọ́lẹ̀ tí wọ́n kó wá rèé. Ẹ̀tọ́ rẹ láàrin ìsákọ́lẹ̀ náà ni mo kó lẹ́dìí ọ́ yìí.
Kábíyèsí, ẹ ìpín kínní lẹ́yìn mi.
Ṣèyí tó ń sọ fún mi nísìnyí ni wípé n tí mo kó lẹ̀ yóò tó n tó ẹ̀kọ́ gbà.
Ìran bàbá rẹ ní í jẹ kábíyèsí ńlùú ilẹ̀ ń jẹ. Ìran bàbá tèmi Àrànìsà ní í jẹ ni mò ń jẹ. Ẹ̀tọ́ tèmi ẹ̀ fún mi kábíyèsí. Ẹ má tójú mi yàn mẹ́bọ̀ yìí tí mò ń rí èé ṣe tèmi kábíyèsí.
Àrànìsà.
Kábíyèsí.
Ó kéré jẹun fún ọgbà ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Kò tó nǹkan jẹun gbàgbó lè.
Bẹ́ẹ̀ni.
Bí ọ̀rọ̀ tó ọ, mo ṣetán láti kó dá mi kí n kó kún fún ọ. Tẹ̀lé mi kó wá gbà.
Á dùn mọ́ mi inú màá gbà kábíyèsí. Ẹ kó fún mi kábíyèsí.
Ó rò wò ni.
Ṣé mo ń ròbí má bá pa ẹ́?
Ó ìwọ tó ní làákàyè ayò.
Mi kò ní làákàyè ayò.
Máa wò náà.
A lè torí pé tó a mọ̀ tájú mi lọ kó sọ ayé bàbá ra.
Máa wò náà.
Kí ló kó yìí? Eléyìí ló yẹ kó o ta.
Ọ̀dẹ̀ mélòó mo fún ọ tí mo fi lé ọ bóde? Mẹ́fà mo fún ọ. Èmi mo sọ ọ́ dèrò ìwòran di ayò yìí.
Tí n bá máa padà dé, màá dé torótoró ni.
Ó lè torótoró lè tọ́ ọ. Ẹ kó ń ṣe kí ṣe ẹ. Ológun wa.
Ẹ mo mọ̀ pé ológun ni.
Ọmọ pológun wa. Ọmọ bọ̀ yóò rè má jà ní sàlù yìí. Ẹni bá jẹ́ra ní sàlù yìí, ikú òróró ń kú. Bàbá dẹ̀ máa kúra pé oró oró Yorùbá ṣe dọ̀nà ọ̀run. Ládé torótoró tóró ọlọ́run tètè máa lọ torótoró. Èmi kò lè pẹ́ ah àdé tètè máa lọ torótoró.
Làákàyè kan ò sí fún ẹ rárá rárá. Ọ̀rọ̀ olóko fi ń sunkún, làparò yín fi ń ṣẹ̀rìnrín. Ohun tó ń dá wàhálà alẹ̀ láàfin tí ò jẹ́ káràlú gbádùn, tí aráàlú ò lójú, tí ò ráyè, òun lẹ́yìn wá fi ń ṣeré yìí.
Mo ṣe rè pé ó máa dé torótoró.
Ẹ ní làákàyè rárá, ẹ ní làákàyè ẹyọ kan.
Ṣé òun bínú lọ ni?
Ó má lè Ṣé òun lakúrin ẹ̀?
Wá!
Ó má lè má la kú tórótóró, ó má dẹ̀ máa kú tórótóró, kó kú tórótóró lóṣì. Àjọ rẹ̀ dùn wèrè. Ojú fẹ́ nàjà gẹ́jẹ́ yóò máa dé tórótóró. Olóṣì ejò rè fún ẹ̀jẹ̀ náà.
Babaláwo.
Kábíyèsí.
Dájúdájú ọ̀rọ̀ tó bá kan ogójì yóò kàn àádọ́ta. Ìdí nu tá a fi pè ọ́, oyè jagun Àrànìṣà tá à ń jẹ́ ńlẹ̀ yìí tó jẹ́ tá a bá ti jáwé oyè léhàn lórí, ọmọ oyè ó mọ̀ kú pi. Ńlá fẹ́ ní kó bá wa wojú kókó rẹ̀ lójú Ifá, bóyá yóò ṣe é tú láàrin ibẹ̀.
Ifá lonímọ̀, ó sì ló níbi. Bàbá. Ẹ fi orí ọpọ́n Ifá. Ifá. Ntí kábíyèsí bọ́ wí ìwà wo àwọn awo èmi ọ̀gbẹ̀rì. Wọ́n ní àdìmú ogbó àdìmú atọ́. Erin dìmú erin yàsọ, ẹ̀fọn dìmú ẹ̀fọn yàgbọ̀n, àgbáǹréré dìmú ọ̀yọ̀wò lórí sansansan iwájú ọpọ́n ọgbọ́ tàwo ní í ṣe. Ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùmúlọ̀tún olùmọ̀ràn ló sì àárín ọpọ́n gbangba àtọ̀rọ̀ ìbá bàbá ìbá yèyé ìbólúwo ìbó olùbọ̀nà ìbẹ̀yìn àjàgbà tí wọ́n mọ́ fún ojú àlà wọ́n fẹ́ mọ lójú orí náà wọ́n fa ọmọ lẹ́sìn rìn èyí tí wọ́n fẹ́ báyìí níwò àwòfín ti karó. Òdí ọlọ́gbọ́n ọlọ́gbọ́n dirò ọlọ́gbọ́n tú kí ni ẹ̀ ń dìtẹ́ ń tú. Ọ̀bàrà balẹ̀ ṣaàgùn bọ́mọdé ológun abúlé sáré orí ẹni nígbè orí mi gbèmí o. Ọ̀yẹ̀kú lọ́tún jọ̀ọ́dá lọ́sì. Ifá ní ajá tá a wí lọ́rọ̀ tí ọba gbọ́ adájá alájàgbò mọ̀mọ́ tá a wí lọ́rọ̀ tí ọba gbọ́ adágbò mọ́lẹ̀ ní ọ̀tọ̀ tó yẹn tá a wí lọ́rọ̀ tí ọba fẹ́. Ifá ní ẹ ṣáájú ẹ bọ́ bá ṣe fẹ́ ní ẹjẹ́ ọmọ ṣe àfàìmọ̀ fúnra rẹ̀ ni ó ti ká àbámọ̀ bọ́nú. Ẹ̀yin ìlú, Ifá ń jẹ́ kó yé wa nínú odù tó jáde yìí lójú ọpọ́n yìí. Ifá ní ǹjẹ́ a lè tẹ̀lé ìlànà tó ń bá làálẹ̀?
Ó di dandan nù.
Ifá ń jẹ́ kó yé wa wípé ẹni yòówù tí ó bá joyè jagun Àrànìṣà nílẹ̀ yìí, kété tí bá ti ń jẹ oyè náà tán, ó gbọ́dọ̀ fìlú ilẹ̀. Ẹ má kọ́ a mọ̀ ń fa bọ́ ẹ̀ lógún àbọ̀ ìjọ ìgbénu sà bá a bá wá kọ̀ tẹ́ni náà bá lòun ò fìlú lẹ̀, kékeré ni aburú tá a ti ń rí o kó sọ̀kẹ́ mọ́jà burú ọwọ́ rí ìmọ̀ o àfi kó fìlú ilẹ̀ ọ̀tán.
Kábíyèsí, ṣé yóò ṣeé ṣe báyìí?
Ẹ̀yin ìjòyè, à ń gbọ́n tán kò tí ì gbẹ wọ́n ti jẹ́ apọ̀n mí ìdí. Kò sí tí ò ṣeé ṣe lójú Olódùmarè. Ntẹ́ ẹ bá rí sọ̀rọ̀ náà ni mo fẹ́ mọ bàbá yín lórí ẹ̀.
Kábíyèsí o, ìlú yóò ní bàjẹ́ o. Ọ̀rọ̀ tí bá sọ ìdá pọ̀, ṣùgbọ́n sósì ni lẹ́nu ó buyọ̀ sí i. Ìṣòro kò ṣeé pọ́nlá, iyọ̀ sì rèé kò ṣeé tù sọnù. Ntẹ́mi ń rò lórí ọ̀rọ̀ yìí ò ju wípé ńkọ́ ṣé tá a bá fọmọ oyè ń joyè tán sọ wa lè faramọ́ pé kóun ó fìlú lẹ̀ bí o.
N tó ṣẹlẹ̀ rèé, kò sí ibi tí n ti ń bọ̀ tá à ní rojú náà ẹ̀. Ẹnikẹ́ni tá a bá yàn láti fi joyè jagun Àrànìṣà, ó ti di dandan á búra fún ni. Wọ́n bá ti lè ṣèbúra, nítorí tí wọ́n bá ti wẹ̀wù agbára tán kì í yé bọ́ fún wọn bọ̀rọ̀. Á búra fún tó bá sì ti faramọ́ búra yìí, á jẹ́ pé ó gbà fún wa nù kó wọn máa gbé òdì ìlú. Èyí tá a ṣe rèé, babaláwo bá a bá ṣèyí só tán.
Bàbá, pabẹ́rẹ́ lóko tí wọ́n tọ̀ bí pátá ẹ bá ti pa làálẹ̀ iná ilé ẹni náà gbọ́dọ̀ tọ̀.
O ṣeun, o ṣeun.
Ọmọ mi èjòyè ọmọ bẹbẹ ni ẹsẹ bímọ ẹsẹ lè jẹ́ kọ́mọ yìí jẹ èmi ìgbà ẹ má kó sí yín bá mi.
Ṣé wo àti baálé rẹ gbòdìdì ìlú yìí lọ? Kẹ́ ẹ mọ́mọ oyè wá ká fi joyè kó joyè kó túbà kó túbà.
Ẹ dúró náà sọ̀rọ̀ bẹbẹ ni. Ọmọ yín bẹbẹ ẹ mọmọ yín jẹ àwọn ọmọ mi è jẹ.
Kó ìsírí kọ́ mi pariwo fatafata yẹn ó yẹ sí.
Baálé mi rántí dé ni.
Yẹn ó yẹ sí.
Ǹlẹ́ jàre arákùnrin.
Yọ̀rọ̀ o.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Ọ sì ṣoríire.
Àṣẹ.
A ti béèrè ẹnu ilé wọn lọ jáde.
Ọmọ jáde.
Ẹ kábíyèsí ló rán wa wá lórí oyè Àrànìṣà. Wọn ní ìdílé yín lọ́kàn ká sì gbórúkọ ọmọ oyè bọ̀ kò jù bá ń lọ ní tá a bá sọnù tó ń fapá jánu.
Àrànìṣà ń ṣe gan ń káre dúpẹ́ lọ́rin.
Àrànìsà.
Ẹ jẹ oyè balógun Àrànìsà ni wọ́n jẹ́ ìran bàbá yín.
Orílẹ̀ níbẹ̀ o, owó ẹlú bẹ́ẹ̀ nígbè asúlé, dúkìá ẹlú bẹ́ẹ̀ o, nígbè asúlé o. Òun bí òfò, bí ọ̀fọ̀, bí àdánù ìní mi rorò lé Àrànìsà ń ṣe gan yín káre ulé.
Àwọn ọmọ mi ò jẹ, Mi ò jẹ.
Wá o. Ẹ joyè yìí o.
Mẹ́fà láì fi yín torí mo mọ̀ yí olóyè ni rè kọ́ bá jẹ́ ìṣe olóyè.
Èmi gan lolóyè tí wọ́n yàn níbẹ̀.
Ẹ wàá sọ fẹ́ fi asílẹ̀ sórí ìlú
Ọ̀pẹ̀lẹ̀ kò lè ní. Ṣé rí gbogbo iṣẹ́ tó lè máa fẹ́ fi ìrédèrèdè rẹ mi láàrin ìlú yìí? Oyè mi kọjá bẹ́ẹ̀, àkọlà sọlé agada.
Ẹ Jagun Àrànìsà, bí a ṣe fẹ́ fi ẹ́ joyè ló ká gba ìlú, ṣùgbọ́n fálà gbọ́dọ̀ pariwo, a ò gbọ́dọ̀ pariwo àdó.
Ẹ tó bá rí bẹ́ẹ̀, Jagun Àrànìsà, yóò dáa fún ọ o. Ó yẹ ká gbàlù, ká gbàjó, ká máa yọ̀ bá a ti fáwọn àṣáájú. Wọ́n ìfọ́ ní a mọ̀ ṣe bẹ́ẹ̀ pé ká rọra ṣe ní wọ́ọ́rọ́wọ́ ọgbọ́n, torí bẹ́ẹ̀ ni oyè ó sì mọ́ ọ lórí o. Yóò dáa fún ọ o. Àjẹtó àjẹtọ́ ni ó jẹ́ o. Àkókò rẹ eku àwọn akébi eku ẹ̀yọ́ ọ̀kun ọrùn rẹ. Adìẹ ìlórókún ẹjọ́ ò ní dá o, yóò yí ọ kalẹ̀ o. Àṣìpa ọ̀yà ń gbà. Àkún ọwọ́ rẹ rèé, kò ní fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé sí ọ lọ́wọ́ o. Àkún ọwọ́ rẹ rèé, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọn ò ní fi sí ọ lọ́wọ́ o, tọ̀ràn wọn ò ní fi sí ọ lọ́rùn. Ewé oyè rèé o. Gbogbo orí ìpawọ́pọ̀ wọn fi ọ jẹ Jagun Àrànìsà yìí. Ẹnìkan ìfewékéwéké ìjòyè lẹ́yìn ewé rẹ rèé o. Àṣìpa yóò dáa fún. Jagun Àrànìsà, ọ wàá fi èrìgì èèjò bí yóò wá yí ọ kalẹ̀ kẹdẹrẹ, yóò dáa fún. Jagun Àrànìsà, ẹ̀yin èèyàn, mo ṣe bẹ́ẹ̀ ti ní iṣẹ́ àbọ̀ mi rèé o.
Àwọn náà wà kí n láì fún kínní.
Bọ́bá Àrànìsà.
Olúwo mi Àsápè ọ̀la.
Ọtí jẹ jíjẹ, ọtí mu múmu, ìní ló pé ọjọ́ keje tó ti wà lọ́dọ̀ mi. Agbára kì í tán, ó máa ń kù síbi kan. Ibi tó kù sí mo mú ọ wáyé. Tó o bá dojúkọ àwọn ọ̀tá, tó o jà lọ wájú, tó o jà lọ ẹ̀yìn, bàgbára wọn bá fẹ́ ká ọ. Àdó tí mo fẹ́ fún ọ yìí, bí ìlú bá pé ẹgbàágbèje, tá a bá là mọ́lẹ̀ ńbẹ̀, gbogbo àwọn tó ń bẹ ńbẹ̀ ni wọ́n parun. Wọ́n fi lé ọ lọ́wọ́, àmọ́ èyí tó kù ó kù sí mi nú. Ìbà o, ẹ̀yin aláwìroko, ẹ̀yin aláwìrodò o, bẹ́ẹ̀ bá roko kẹ́ ẹ dé, bẹ́ẹ̀ bá rodò kẹ́ ẹ bọ̀. Ilẹ̀ o, arékété lorúkọ àpáyé, òríṣìkìtì mọ́lẹ̀ lorúkọ àpèsù ọ̀dàrà, agbálakatabu agbáláyàwó lorúkọ àpèwọ̀ ilẹ̀. Àdó tí mo fi pamọ́ sí ọ lọ́wọ́ mo fẹ́ gbà, ó yá ilẹ̀ lanu. Àrànìsà, gbà. Ó wá kù sọ́wọ́ rẹ̀, ọjà àjàyè, ọjà àjàṣẹ́gun, àṣírí ọ̀tọ̀ sì tú sí ọ lọ́wọ́.
Olúwo mi Àsápè ọ̀la, alábẹ́nú àmọ́ sáásí. Yorùbá bọ̀ wọ́n ní bígi bá rí lugi tòkè rẹ̀ lákọ́kọ́ yẹn, tó bá ṣe bí olúwo tèmi, mo mọ̀ wípé tó bá kángun sí ni là á fà jáde.
Bẹ́ẹ̀ni, ó tún kù níbọn ró ìwọ́dà.
Eṣinṣin ó ní kì í dènà dọ̀wọ̀ igba eṣinṣin, igba ẹranko ó ní kì í dènà dẹkùn igba ẹranko. Ó lọ rí, ó bọ̀ rí o. Ẹ á lọ rí, á bọ̀ rí báyìí. Ẹ yóò wá ríbi tó ń lọ, orí ìyá rẹ̀ ó sì hàn.
Àbórí ó lè wá dolú.
Ó má jọ̀rọ̀ rẹ̀ ó yẹ ọlẹ́nu báwọn alágbára ṣe ṣe nu.
Ẹni tó ṣe pàjọ ṣe mílíọ̀nù ló sì tún wá dolú.
Ẹ ǹlẹ́ o, mo yìn yín o, ẹ gbére, ẹ kú rìn, ẹ láti bo lẹ́yìn ti wá o.
Àtàbàlàbí ni bàbá.
Abàlàbí.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ tẹ́ gbé wá yóò kojú òṣùwọ̀n.
Bàbá, eléyìí kò kí ń ṣe ìsákọ́lẹ̀. Nígbà tí a gbọ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ jẹ oyè Àràníṣà tuntun, ẹ ò ní bàbá wa baálẹ̀ ṣe ní ká gbélé wá fún yín kẹ́ ẹ fi ṣara rìn dín.
Èyí ó dáa báwo.
Yóò dáa fún wa.
Èyí ó dáa báwo. Kábíyèsí o. Kábíyèsí o.
Bàbá dẹ gbéra lẹ̀, bàbá dẹ ṣíra sọ.
Kábíyèsí o.
Ààfin mímọ̀ kún níbo lẹ́yìn ti wá o.
Ṣebí torí oyè Àràníṣà tá a jẹ́ òun ni baálé Àlàbí ní kí wọ́n wá kó ẹrù yìí fún wa.
Àlàbí. Àwọn baálẹ̀ tí ọba gbọ́ràn, irú wọn là á fi wégi tí ọ̀gbọ́ràn tá a kọjú rẹ̀ síná. Irú wọn là á fi wéná tí ò gbọ́ràn tá a kọjú wọn sómi. Irú wọn là á fi wómi tí ò gbọ́ràn tá a kọjú ẹ̀sẹ̀ ẹ̀rùn. Àlàbí gbọ́ràn, ó sì létí gbọ́. Wọ́n mọ̀ wípé tá a bá ṣe lónìí ọ̀rọ̀ tán ní lọ́la. Ẹ̀bùn ńlá lọ́wọ́ ta mí yìí. N ò béèrè lọ́wọ́ rẹ̀ tó gbé wá. Ṣe rí wípé ó ronú jinlẹ̀? Ẹ̀ka rèé. Ẹ bá ń kí Àlàbí dáadáa, ẹ kí dáadáa. Ẹ sọ fún un pé mo ní ó kú akínṣe, ó kú ọmọ nírántí, ó ṣàyè rẹ̀ rí. Ẹ wọnú yàrá yìí lọ, ẹ ní kí wọ́n fi yín ṣàlejò yàrá kẹfà. Bẹ́ẹ̀ tí ń wọlé làwọn aráalé ò máa dá yín lóhùn.
Ẹ ṣé bàbá.
Olúwa bá mi o. Ẹ rọra ṣe o.
Ẹ̀yin ìlú. Irú èwo làbá fàlàbí wé? Àlàbí ṣènìyàn. Ẹ̀rí tó fi ránṣẹ́ sọ́ba.
Ah ah, kábíyèsí, ọba bíbó.
Àwa mélòó la ní?
Tọ́ba kóòtù ìlú leléyìí bí èyí pé bó bá ti rí báyìí mẹ́ta là á pín sí. Ẹ̀yin ò mú kan, Àràníṣà ó mú kan, àwa àjòyè gan á sì mú kan òkú.
Ọ̀dà owó ó tójú bọlé ọlọ́fà mọ́jọ́nù níbi tí wọ́n ti pín ire. Ẹ̀yin ìjòyè, ẹ kó méjì tí méjì tèmi Àràníṣà ẹ fi ilẹ̀.
Kábíyèsí, awù kò jẹ́ kẹ́ ẹ dara yín láàmú mọ́. Ẹ jẹ́ ká kó méjì tara Àrìsà lọ fún un lẹ́ẹ̀kan.
Ẹ má ṣe yọnu ilé Àràníṣà ní báyìí lọ́wọ́ tó wà yìí. Ó ti léwu láti wọ̀, ó sì ní àkókò àti àsìkò tí í gbàlejò. Mo ní àwọn ìránṣẹ́ méjì kan, ojú náà lè rẹ̀ ni mo fi wọ́n tọ́. Àsìkò tí í gbàlejò ni wọ́n kó lọ fún un.
Ọ̀dà bẹ́ẹ̀.
Ẹ má bọ́bọ̀ jáwúrà, ẹ palẹ̀ ẹbẹ̀ mọ́. Ẹ gbọ́, kí tí kílẹ̀ ọ̀la tó mọ́ ní kùtùkùtù ní jíǹjì, gbogbo ìṣàkọọ́lẹ̀ òun yóò dọ́dọ̀ rẹ̀.
Ọmọdún ni ọ rí mi ni.
Mo kí ọ.
O ò tiẹ̀ lè kí mi torí èmi mọ̀ pé tìjú ò ní jẹ́ o lè kí mi.
Níjọ́ náà lọ́hùn tí mo ní fẹ́ fi ọ. Olóò lè fẹ́ mi nítorí n ò lóògùn. N ò lóògùn lóòótọ́ o, àmọ́ mo lówó lọ. Ọdún yọ̀ rẹ̀, akóbá ní ara wọn. Lọ́jọ́ náà lọ́hùn tó ní kọ́ rẹ̀ ọmọ fẹ́ mi. Ọ ṣeun. Sọ wá rí wọ, èmi rò pé ńgbà táwọn ìlú ti ọkọ rẹ sọ̀hún, bọ́n sọ̀gọ̀ sọ̀hún, mo rò pé ó yẹ kó tẹ̀lé ni, àmójútì ìlú níwọ̀ náà gbọ́dọ̀ tẹ̀lé. Ọ ti mọ̀ ọ̀run lé o. Ọládùnní. Sọ láyà tèmi nu o, Ọládùnní Àṣàkẹ́ olódàta sí lẹ́nu.
Àdìgún, sọ̀rọ̀ ẹ̀mí ló ń bá wí. Olórí ibú rẹ, sẹ́wọ̀n náà dáa ni, ìwọ tó ò dáa. Ṣé pàǹdà tó gbé sẹ́gbẹ̀ẹ́ náà ń jọ ọ́ lójú, ó tún wọ́n mọ́ mi. Tí n bá bú ọ mọ́lẹ̀ báyìí, tí n bá bú ọ, wọ ọ̀rọ̀ pé ìrà ló bú ẹ mọ́lẹ̀.
Ìyá, kò tí kàn yín, tọ́rọ̀ bá kàn yín á pè yín sí. Àwọn ìyá là ń bá sọ̀rọ̀ lọ. Ẹ má bínú, yín túmọ̀ rí yín, ìyàwó mi fẹ́ lọ pàtà sí lẹ́nu. Ọládùnní mi, ìsọlé.
Àjàní wà bí kí náà sọ. Wá wá wá.
Àjàní kọ́ Àdìgún.
Ọ̀rẹ́ mi. Ṣé wò rí i pé àrùn ọpọlọ tó máa ń dààmú rẹ̀ tó ti bẹ̀rẹ̀ ni?
Abájọ olórí burúkú ìyàwó ẹ̀ náà kò ti rí. Wọ́n ṣòfò ni.
Ti tó ọ̀rẹ́ mi.
Wọ́n ní mo sọ̀rọ̀ sí ọ.
A ní ọmọ sọ̀rọ̀ jẹ́ àmọ́
ọ̀rọ̀ rẹ̀ ni.
Ọ̀rẹ́ mi.
Níta mo sọ nígbà tó fẹ́ fẹ́ nígbà náà mo sọ fún ọ pé kò ń ṣe èèyàn.
Ọ̀rẹ́ mi, má jẹun kúrò tán. Gbogbo ewu tó gùn ó kàn mí láàbọ̀ ara.
Ẹ̀dùn bẹ̀.
Ẹ̀yin bàbá mi, ẹ ǹlẹ́ o.
Kábíyèsí o.
Ẹ ṣe ọba ń kí látọ̀dọ̀ bàbá ni wọ́n fi àròkè ránṣẹ́.
Àmọ́ síbẹ̀síbẹ̀ ilé ikú rèé.
Àwa náà mọ̀ àmọ́.
Ẹ̀yin kò burú, ẹ dúró ń bẹ̀. Ẹ dúró ń bẹ̀ o.
Ó dáa.
Àní ẹ dúró ń bẹ̀.
Ẹ tẹ̀lé yín. Mo wá ga o. Ẹ̀jẹ̀ ológun, ẹ̀jẹ̀ ológun lé o. Gbogbo ojú wọn ló lè kókó kó bí. Tí ìbá yẹ pé bẹ́ẹ̀ mi gan ti wà ní iṣẹ́ ológun lé ẹ̀ mọ́ tí ojú mi mọ́ lè kókó ń gbà mí. Ah, bàbá o. Ah, dadi sá o. Bàbá o. Ẹ ra.
Lóògùn ọ̀fẹ́ o.
Bẹ́ẹ̀ ni bàbá ní a mú wọn ní a máa rò kò lè lọ.
Látọ̀dọ̀ kú bàbá yèyé, àròkọ ogun rèé, kí ló dé?
Ẹ bàbá ní a kí yín o pé kẹ́ ẹ sọmọ jẹ́jẹ́ o. Bàbá ní ẹ kú iṣẹ́. Bàbá ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ lólómi tútù báyìí báyìí báyìí. Pé tí wọ́n bá kọ̀ tí wọn ò kó ìsàkọ́lẹ̀ tó yẹ kí wọ́n kó ránṣẹ́, tí wọn ò bá kó ránṣẹ́, bàbá ní ẹ jẹ bẹ̀rún kẹ́ ẹ jẹ bẹ̀ yánmọ́yánmọ́.
Wọ́n ní kẹ́ ẹ sọ dérú. Iṣẹ́ ti di ṣíṣe nu, ọba ba lórí ohun gbogbo. Ohun tá a jọ ṣèpínhùn ni pé wọ́n dáàbò bò lù yìí. Mo sì ti gbà lópin ìgbà tí iṣẹ́ sì ti jọ́dọ̀ mi, iṣẹ́ di ṣíṣe nu. Ẹ wá sọ fún kábíyèsí, ẹni mo ní wọ́n kọ́kọ́ rán ẹ̀ṣọ́ mi kọ́ lọ lè tẹ́lẹ̀ ńbẹ̀. Bí wọ́n bá wá kọ̀ tí wọn ò ṣe ohun tá a fẹ́, ibẹ̀ ó dèrú.
Bàbá mo jẹ́rìí. Ìyanu agbára pọ̀, ogun pọ̀.
Ṣáàtì wa mọ̀ tẹ̀lé wọn lọ. Àwọn àmọ̀ tẹ̀lé wọn lọ.
Ẹ̀mí ọkọ mi pàṣẹ àwa ẹ̀yẹ ṣe wó.
Ọ̀pọ̀ èèyàn nílé ikú là ń lọ.
Ọ̀rọ̀ òsì wo lẹ wá ń sọ lẹ́nu?
Ẹrù ìṣákọ́lẹ̀ tí a kó kalẹ̀ yìí, ṣé kò fúyẹ́ jù lójú mi?
Bàbá olóye, agbọ̀jẹ̀ níyìn, irú yín ò tún gbọdọ̀ máa sọ̀rọ̀ bí èwe. Ẹ sì ń ṣe bí ẹni pé ẹ mọ̀rọ̀ lu wá ń bì. Ihun tí baálẹ̀ ní ni baálẹ̀ kó sílẹ̀ yìí. Àti pé ńgbà tá a gbálé, tá a gbáta, ihun tó wà ńlẹ̀ làkólẹ̀. Àbí ẹ̀yin ní ihun tẹ́ ẹ fẹ́ fi kún ni?
Rárá o, èmi kàn wo ni mo ní ká pera wa ṣàkíyèsí ni, ó dáa bá náà.
Ẹjakẹja kò ní lórí tí ẹ̀kọ́ sọ ọdíjọ́ tó bá kú. Òòrè gbọ́njúmọ̀ yẹ láyé. Ejò ní bímọ lẹ́ẹ̀mejì nílé ayé. Ọ̀gẹ̀dẹ̀ kan ò ní rẹrù ọ̀sọ̀ tọgbẹ́tọgbẹ́ ní fi sọ tiẹ̀.
Ọlọ́run ló ní ká ti múra lẹ̀. Ìbá má ṣe pé a ti múra sílẹ̀ ni, Àrànìṣà ìbá fojú wa rí èèmọ̀, nítorí togun-togun ló wọ̀lú. Ẹ dákun, ń bo ni ìbá ságbà ná?
Bàbá, àwọn ará bíi ká ní wọn bá nǹkan kan lẹ́ni bí wọn bá ṣe kógun wọnú ìlú wa ni o.
Bàbá mi ì fi yín lẹ̀ o.
Ẹ wo, tí ẹ bá dé ọ̀dọ̀ bàbá balẹ̀, ẹ ṣàlàyé fún wọn wípé bí ọ̀rọ̀ ṣe rí náà lórí kó ṣàlàyé fún àwa náà ń bọ̀ títí ìrọ̀lẹ́. Ẹ bó ṣe jẹ́nu o.
Abúlé, èmi náà fẹ́ dé òkè odò lọ́hùn.
Ẹ ó dà.
Bó bá ṣe jẹ́.
Ọlọ́run tí ò ní yàn wá nínú ìlú ní káwọn.
Lóògùn ọ̀fẹ́ o. Kí lẹ̀ ń dúró ṣe ní àyè? Pàápàá jùlọ ẹni ọgbẹ́ran lọ́wọ́ nú yín kọ́.
Ó ti ṣáájú ara ààfin.
Kí lẹ̀yin wá ń dúró ṣe?
Kára ó lè bàbá. Ẹ rí, èmi wò pé àwọn àgbà pòwe, wọ́n ní kò sí kúkan tó pàgbàlagbà bàbá tá à ní bá pò lórí rẹ̀ ń bẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Bẹ́ẹ̀ bá ní àrè bọ́ sí àárín ìgboro, bá a bá kẹ́rù, bá a bá kẹ́rù, bá a ti ń kéwúrẹ́ lákàgùtàn, síbẹ̀síbẹ̀ náà ẹ ní ká kó lọ sí ààfin ọba. Àwa náà ẹ̀ṣọ́ àárín nǹkan bù lẹ́nu bàbá.
Ẹ̀yin lóògùn ọ̀fẹ́, ẹ̀yin àwọn ẹrù yìí tẹ́ ní a máa gbé lọ sáàfin yìí, ẹ bá ṣàánú àwa náà, káwa náà máa kú díẹ̀díẹ̀ sọ́dọ̀.
Ẹ̀yin bàbá kẹ́pẹ́, ńgbà àwọn eléwúrẹ́ ti gbéwúrọ́ láàfin, ẹ̀wọ̀n ẹrù tó sì wà ní àyìn kábíyèsí, báwa náà bá ń fi nǹkan tàbí sàárín ni kò tí ì rí bàbá kẹ́pẹ́.
Ọ̀rọ̀ yín yé mi, ṣùgbọ́n jagunjagun là wà, ó yẹ ara nìṣà ni mo sì jẹ. Wọ́n yàn wá ká máa dáàbò bò lú ni. Ọ̀gbàgbà tí gbára àdúgbò ńlá wa, tí gbára létí gbẹrọ oko, àwa ò tún gbọ́dọ̀ jẹ̀lú mọ́. Ojú tí mo là ìbí mo bá dì mọ́ yín lójú kélé gbé yín nù. Kẹ́ẹ̀kẹ́rù náà kẹ́ ẹ kóra fín èyí tó bá jẹ̀tọ́ tíá, kábíyèsí ó fi ránṣẹ́.
Oyè làgbà wò lèmi náà fi ń ṣe.
Bó ṣe rí lọ́kàn mi, níṣẹ́ ló dàbí pé ẹ mọ̀ọ́mọ̀ fìyà jẹ mí ni. Ọkọ mi nílùú tí wọ́n lọ sẹ́yìn òde o, wọ́n sì ní obìnrin ò gbọ́dọ̀ gbé pẹ̀lú rẹ̀. Síbí sì wá lò gbèsè ayé mi nù. Ìyá mi, ẹ dákun, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí o, ẹ wá nǹkan ṣe sí o.
Fọkàn rẹ balẹ̀. Lóòótọ́ kò sẹ́ni tó lè ṣe, àmọ́ síbẹ̀síbẹ̀ náà a kàn tiẹ̀ síbẹ̀ lásán. Akọni tíyàn bá dúró ti akọni, ọkàn ẹni máa balẹ̀ ni lọ́jọ́ gbogbo. Mi ò lè ríbi tí ò dá kí n tì ọ́ sí. Ó wà fọkàn rẹ balẹ̀, gbogbo ẹ̀ pátá báyìí ni ó látúnṣe. Èmi náà òye làgbà wò ni mo fọ̀rọ̀ yìí ṣe. Èmi náà ò dákẹ́ jẹ́jẹ́, gbogbo ẹ̀ ní wàhálà túnṣe. Dákun ọkọ mi, ẹ̀rín rẹ yìí kẹ́ẹ̀kan tó bá dọjọ́rọ̀ ó wá bá mi kájọ lọ́dọ̀ ìyálóde. Olóyè ìlú sáni, òun náà ó tún mọ nǹkan tí ó ṣe sí. Obìnrin sì lòun náà yóò mọ ohun tí ó ṣe sí. Ẹ wá ní kinní kan lé, wọn ó ti fi gbogbo rẹ̀ lẹ́dìí ọ. Bó bá dọjọ́rọ̀, bó bá dé, wọn ó fi lé ọ lọ́wọ́. Dákun ọkọ mi.
Ó burú ìyá mi, ń yọjú sí yín lọ́wọ́ rọ̀. Ẹ sáà rántí kẹ́ sì jẹ́ kó wà lóòkan àyà yín. Ipe ìlú mọ̀ yí pé n lè fọkùnrin mi yàtọ̀ sọ́kọ mi. Kò burú ìyá mi, mo rí yín.
Ó ṣeun o.
Kò burú màá retí yín.
Kábíyèsí Ọlọ́run, àìwá fọmọfọkọ la fọmọfọkọ la ṣe tán ló dáa pọ̀ yìí. Èmi náà wà ní fiṣẹ́ ìjáfara torí iṣẹ́ ìgbọ̀nsẹ̀ wọn ni mi fi rán ọmọ ẹni. Mo délé ìyálóde fúnra ra mi náà kí n tó mọ́mọ́ yìí débẹ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí. Ṣàdédé mo jí rí ìyá Mojí ló mọ́mọ rẹ̀ lẹ́yìn, ló fìjà pẹ́ ta pẹ̀lú mi. Ipe ẹ pẹ́pẹ́ sí látìgbà tá a ti rán Àrànìṣà kúrò láàrin ìlú, kò sí ohun tí kábíyèsí fi sọ pé kọ́mọ òun ó jẹ. Mo bẹ̀ ẹ́ pé kó sọ àmá bínú.
Ọ̀kàrẹ̀, o ṣeun, ó ṣe díẹ̀ lọ́rọ̀ ìlú. Obìnrin yìí, ṣé bọ́rọ̀ ti rí nù?
Kábíyèsí o, mo kórè adé o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà ti rí gẹ́gẹ́ bí ìyálóde ti wí. Ìgbà tó sú mi tébi ń pa mí, mo sì wá fi ọ̀rọ̀ yìí tó ìyá mi létí. Ìyá mi wá ní ìfọkànbalẹ̀ pé òun ó mú mi lọ sí ọ̀dọ̀ Ìyálóde, ó sì tú mi.
Mọ̀ ké mọ̀, èé ṣe.
Ìlú ló fà á, àwa ni ṣọ́ra àlàrúnkọ rẹ̀ ń ṣẹ́, ó sì ń jẹ́sẹ̀ yìí láti dáàbò bo gbogbo ìlú. Ọgbọ́ a ti wá fura síbi tí lé lè ti máa jònú. Ọgbọ́ a sì gbọ́dọ̀ di. Ọgbọ́ wọ́n mọ̀ rán ni sí ọ. Ọgbọ́ wọ́n mọ̀ rán ni sí ọ. Gbogbo ohun tó o bá fẹ́ ọmọ béèrè lókèrè, wọ́n mọ̀ fi ṣọwọ́ sí ọ. Ọgbọ́ bí n bá ti ń jù bẹ́ẹ̀ ni ọmọ hàn. Nǹkan kan ò ní ṣe ọmọ.
Ẹ ṣeun kábíyèsí.
Ìyálóde, súnmọ́ mi kọ́ wa lọ gbẹ 500 fún.
Kábíyèsí. 500 yóò dáa fún yín kábíyèsí.
Kó wá
Bí bá ilé délé báyìí ní ìsìn, kí n lọ rè mú ọrùn lójú yé.
Àǹtí mi, yà lọ. Báwo ni ṣe ń ṣe yín?
Ah, wo kíní òun náà ni.
Èyí ẹ wá sí ajé adélé náà.
Ah, n lè mú un mọ́ra mọ́. Bí ti ń lọ́ mi fún ní lọ́ mi lẹ́dọ̀.
Ẹ sí ẹ sí ẹ sí ọ. Ẹ jókòó.
Ẹ̀gbọ́n mi, mo fẹ́ lọ wá gbálùmọ̀.
Ẹ bẹ́ẹ̀ tí ẹ rí bọ́ọ̀tì máa ṣàtẹnujẹ kiri nu. Ń bẹ lára rẹ alátẹnujẹ ọ máa wá lọ.
Mo ti rí kan.
Ọ sún mọ́ wájú. Ọ rí àwọn jókòó náà yìí.
Ah, dúbẹ̀. Bàtà ẹ jẹun alẹ́.
Kán làṣà ń gbé tiẹ̀.
Ẹ gbà wá! Ẹ gbà wá!
Ṣé pérò pọ̀ bí eléyìí? Ìyó ń tábà, ṣé ò wá sí?
Ó sí o, ọmọ rí dẹ̀ sí sọnù.
Ẹ èmi ló dé.
Ìyálóde, arán ọkọ ló ṣe aṣojú agboolé, ó ṣe aṣojú agboolé o, yàrá rẹ nìkan lé omi ṣe o.
Iṣẹ́ kí wọ́n rán ìyálóde, wọ́n fi ọjọ́ ìyàwó rì, o ò lè ká díẹ̀. Ó ti di ọmọ mẹ́rin tí wọ́n gbé lágboolé wa yìí nìkan.
Ẹ mẹ́rin bíi bò ń bí méjìlá ṣì ń sọ èmi àtàwọn olóyè.
Ìyálóde, sáàmù ìpọ́ ti já àmọ̀ pé gbé lọ. Wọ́n ti jí àmọ̀ pé àtàbúrò rẹ̀ gbé lọ.
Ń bo lọmọ yìí tún ti kàgbákòrú eléyìí.
Lọ́nà ọjà ni, lọ́nà ọjà bá ti ń bọ̀ lọ́nà ọjà. Ah, nínú ìbá ń lọ mi pọ̀ ní lọ́ mi fún ní lọ́ mi lẹ́. Ẹ dákun, ẹ jẹ́ mi ó ṣe gá o. Ibi tí mo ti ń ṣe gá, àfi kòsà, àfi là o, àfi gbà ìbọn ni. Ṣẹ̀sì ráwọn ará bíi ṣe ni wọ́n fi nǹkan bojú o, kódà ẹ lè rojú wọn. Wọ́n gbé wọn lọ o.
Bó bá wá rí báyìí ẹ fọwọ́ wọnú ni gbogbo yín, ẹ mọ́ bínú. Ṣé ẹ rí gbogbo ohun tẹ́ ẹ sọ yìí pátá? Bẹ́ẹ̀ ṣe ń kúrò ń bí yèmí gan mò ń lọ sáàfin ni lọ́dọ̀ kábíyèsí. Gbogbo iṣẹ́ yín pátá ní ń jẹ́ kọjá bẹ́ẹ̀ ṣe rán mi.
Ìyálóde, ó dọwọ́ yín o, ẹ yá sojú wa ni o, alálàlẹ̀ yóò fi yín ṣe o.
Àṣẹ, àṣẹ, tẹ̀yin náà sì ní bàjẹ́, ń jíṣẹ́ yín, ẹ gbọ́, ẹ máa wá lọ.
Mo kí gbogbo ẹ̀yin ìjòyè ìlú yìí o, ìlú wa ò ní bàjẹ́ o. Tí mo pè wá sí kò ju nípa ọ̀rọ̀ ìyàwó Àrànìṣà lọ. Tí mò ń gbọ́ kiri lórí ọ̀rọ̀ obìnrin náà, ó ń dojú tìlú o.
Kí ló pọ̀ sóhun?
Olóyè òsì, a máa jẹ́ pé ẹ gbọ́ gbogbo ẹjọ́ tí mo jí ń rò.
Kí ló pọ̀ dé?
Ó nébi ń pa òun, ó ní kódà gan látìgbà tá a ti rán ọkọ òun lẹ́yìn odi, ó nẹ́nìkankan ò yọjú sí òun. Mo sì mú lẹ́yìn gẹ́gẹ́ bí ohun tó ń rò kiri, mo mú un lọ ọ̀dọ̀ kábíyèsí. Kábíyèsí sì ṣèlérí fọmọ yìí pé òun ò mọ̀ fi nǹkan ránṣẹ́ sí gbogbo ohun tó jẹ́ tọ́ láṣẹ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò yẹjọ́ rò ó, kò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Kí wọ́n á la fẹ́ ṣe sọ̀rọ̀ náà báyìí?
Ẹ ṣeun olóyè, ẹnìkan ìdá apá ẹyẹ abojú tì í ló jẹ́ kí n ké sí gbogbo yín. Bíṣọ́ọ̀bù ọba sì dégbò olúgànbí báyìí láàké sí ló jẹ́ ń pè kájọ wò láti inú ilé ká mọ̀ pásọ tẹ́lẹ̀ níjọmọ̀ mi gbẹ́nà ká tó dáa fún.
Ẹ̀yin olóye, ìrònú tèmi mọ̀ tí ẹ̀ yàtọ̀ sí gbogbo ìtẹ̀yìn sì ń sọ yìí o. Gbogbo bí wọ́n ṣe ń gbéni lọ́tùn tí ń gbéni lósì, eyín lèmi tiẹ̀ rò pé ó yẹ ká jíròrò lé pé kí ni tá a fẹ́ ṣe lé lórí. Ṣe rí tìyàwó Àrànìṣà tó ń pariwo ebi kiri, ṣé bí ọkọ rẹ̀ ṣé bí ń gbà sákọ́lẹ̀, ìsàkọ́lẹ̀ tọkọ rẹ̀ ń gbà kí sọ́bọ́kọ rẹ̀ ń fún un. Ẹjẹ́ àgbé tèyún, ẹjẹ́ àgbé tìǹà. Èyí tó ṣe pàtàkì gan ni ẹjẹ́ àdámọ̀ràn lè ká mọ̀ ń tà sọ láàfin.
Ẹ bó o ṣe wí ń dà, Ẹnìkan ní ẹ gbà ń létí, ẹnìkan ní ẹ jàǹjà ara àjà náà lẹ́yìn wà. Bá a bá ní dandan èyí tí wọ́n ń gbé kiri lákọ̀ọ́kọ́ yanjú tí ìyàwó Àrànísà sì ń polongo kiri báyìí, bójú ò tó lè ojú ń tara alẹ́ ẹ o. Bá a bá dáàfin aṣọ tí ìyàwó Àrànísà náà mọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ mú kínní.
Mo rò pé ọlọ́wọ́ lẹ́kùn sí ni. Àbí? Ìyàwó rẹ ló yẹ jà yìí. Ọkọ rẹ yẹn jà.
Kábíyèsí o.
Ọba kì í ọba lè mọ ìgbéra sọ.
Kábíyèsí o. Ẹ̀ṣọ́ kò yí ọmọ agbọ̀nyùn.
O ṣeun.
Pọ́rọ́gun jó mùkúmùkẹ́, ìgòǹgò balẹ̀ sára wùkẹ̀wùkẹ̀. Ọmọ ojú oró ni yín kò jẹ́sẹ̀ yìí ó tó mi ìtàkùn gidigbo òjò mi ọba ò tòrò. Bí ò sí kọ̀ǹkọ̀ bí ò sí àké. Kí ni ká rí mú bọ́bà mú bọ̀sùn ká tó bá jagun tẹ́rẹ́ etí iyemọja ká tó wá bó òsàkun òsàkàn tí ń bẹ lósìn àṣẹkẹrẹ ẹlé. Kì í jiyán, kì í jẹ̀kọ, bójúmọ́ bá ti mọ́ etí ogun ní ire, ọba kọ̀ ọba òsígun ẹsẹ̀ òsì wọn ò pàṣẹ dà. Wọ́n ní ẹjẹ́ afọdún èyí kàgbó káfẹ́ mi ìṣoògùn làyà. Ọba níwòye ọdún 3 òní ńkọ́ ogun bẹ́lẹ̀ ọba jẹ̀ ní ọ̀bẹ̀bẹ̀ morógun bẹ́ra bí aṣọ jàálà nígbọ́n ọlọ́fà àṣelèlè. Kábíyèsí o. Oko ogbó la ní kún o bàbá tọ̀dọ̀ tún ti ń hù bọ́ lẹ́yìn báyìí o.
Ẹ ti ṣe.
Àmọ́ bó ṣe jẹ́ o ṣe lọ́sàdédé làwọn gidigba mi wọn ó sì wà ní ìlú, wọn ó sì máa gbéyàn kí wọ́n sì tún gbéyàn pàkó, wọn ó sì gbé lọ lójijì tá à ní rí mọ́.
Nínú ìlú mi.
Kábíyèsí ni mo ní ká wá fi tó yín létí o.
Kábíyèsí olúwa mi, kódà ó kéré jù lóòjọ́ èèyàn 4 sọnù láàrin ìlú.
Tẹ́ ẹ bá gbàgbé, kígbó tó dilé, kátàn tó dọjà, kígbóró tó di gbàgede, gbogbo àárín tá a wà yìí kó tó dìlú tó lọ́ba tó níjòyè, igbó ni gbogbo ẹ̀ wà. Gbogbo àwọn àlùjànnú tá a lé kúrò láàrin gbogbo wọn pátápátá, igbó tá a lé wọn sí, olúkálùkù ní ọmọ fẹsẹ̀ walẹ̀. Àárín ìhun ò sì lè gbàgbé ẹ̀. Ṣé kìí ṣe pé àwọn tí ń rìn lóru ni wọ́n bọ́ sọ́wọ́ àlùjànnú?
Kábíyèsí o, àwọn ẹbọra kọ́ o, àwọn èèyàn ni. Kódà gan tọ̀sán-tọ̀sán ni wọ́n fi ń wọ̀lú tìbọn togun tí wọ́n sì ń gbé èèyàn lọ láàrin ìlú tí ò sì yẹ orí bẹ́ẹ̀ kábíyèsí.
Kódà kábíyèsí, béèyàn bá lọ sódò lásán wọ́n ń gbé.
Ǹjẹ́ ọ̀rọ̀ tẹ wá mú gbọ́ yìí, ṣé ẹ ti rán ni sí Àrànísà?
Kábíyèsí olúwa mi Ìgbòmẹkùn, àṣẹ ń bẹ lẹ́nu yín, àìbú Àrànísà gbọ́ o.
Ẹ tún bẹ wọn tá ń bẹ níbọn mi, ṣùgbọ́n mo ti gbé bọn rọ̀. Tọ́rọ̀ bá di báyìí kó tó nílùú mi lára, ẹ jẹ́ kí Àrànísà ó gbọ́. Torí iṣẹ́ ogun la rán, gbogbo ohun tó bá fẹ́ dààmú ìlú àkóso rẹ̀ ló wà. Ẹ gbọ́, àṣà kì í àṣà ìjọsẹ̀ wáru, oṣó kì í jẹdẹ, àjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ lálẹ́kẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá dojú ibi kọlù mi, ibi ọba. Ẹ fọwọ́ rí mú, ẹ fọwọ́ rí mú, ẹ sì fèrò rí rò ó. Ẹ tún lù í ṣe. Ẹ ṣayé rẹ o, ẹ ṣayé rẹ.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ rẹ o.
Adédé ológun
A lọ gun ẹyin Àrànísà gbọ́ náà ni àbí kí ló wá kù.
Ẹ̀yin èèyàn mi, ẹ bá ní rọ́pa, ṣe rí ọmọ tá a gbé kẹ́yìn òun, ojú mi wọ̀.
Bẹ́ẹ̀ jẹ́ rí. Èmi ro nǹkan kan lánàá o, wípé gbogbo ìyà tá a tiẹ̀ ti ń jẹ bọ̀ látijọ́ yìí, tẹ́nìkan bá sọ fún mi pé àágbádùn ìgbádùn, màá ní kó tó ń gbẹ̀mí ẹ̀ sọ́run.
Látìgbà tá a ti ń tẹ̀lé bàbá kì njọ ẹmu tí mo gbé kẹ́yìn tá a mú lọ́dọ̀ ya wúlé o, nígbà mo gbé ẹnu àfi jògbón jògbón àsìkò wa bá tu àlà.
Ẹ̀yin ẹ̀ṣọ́. Bàbá o. Ẹ bó o lásìkò yìí rí.
Ó dà pọ̀.
Bàbá ọlọ́yin. Ṣé ẹ wá rí eré ilé wọn ṣe lóde? Eré òde rè àìṣe nù ilé. Ṣùgbọ́n lè la wà yìí, n fẹ́ fèrè ilé kan rẹ̀.
Bàbá o.
Bàbá máa dára.
Rárá bàbá.
Rárá, mo fẹ́ fi eré ilé hàn yín lónìí. Torí àsìkò tá a rà jò àbí ọkẹ ẹnìkan báyìí. Ẹ wò mí. Ẹ rí bí mo ṣe ń ṣe. Ṣé ẹ rí ohun tí mo fẹ́ ṣe fún yín lónìí? Ẹni tó kọ́kọ́ ṣerú rẹ̀ rí. Lórílẹ̀ alààyè tá a wà yìí, Jewésùn ló kọ rẹ̀ jẹ́.
Ẹ dákun bàbá, ṣé Jewésùn ṣé ẹ̀ràn lòun ni?
Alágbára ni, jagunjagun sì ni. Ìgbà tí ó ṣe tiẹ̀ òkúta ló kó jọ.
Ẹja dín lọ́sọ̀ọ́ dì. Mo wá fẹ́ fàyè hàn yín lónìí. Ọ̀pàpà parada, ọ̀pàpà parada, béégún bá wọnú aṣọ apahùndà, ọ̀pàpà parada, bádìí ẹ̀ bá dórí àbá apahùndà, ọ̀pàpà parada, àgbá ńlá mìíràn orúkọ à ń payé, àgbá ńlá rìbìtì orúkọ à ń pè wọlẹ̀, gbáyé gbọ́rùn orúkọ à ń pè yín òkú. Ọ̀pàpà parada, ọ̀pàpà parada, ọ̀pàpà parada, ọ̀pàpà parada, parada.
Ó ti o. Ó ti o.
Parada.
Bàbá wa ti dè mọ́.
Ṣé mo sọ fún yín? Mo lé jàjẹ ìwé jàjẹ ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ rí fọkàn balẹ̀, kò ní í ṣe o. Ẹ lópin ìgbà tẹ́ ẹ ti tẹ̀lé mi, kò ṣeé wù.
Oníkẹ́ àjíkí, Ọ̀ṣun àwẹ̀dẹ́ oníkẹ́ àjígẹ̀, omi o.
Ọ̀tá o, Ọ̀ṣun o, yèyé o.
Ọ̀ṣun àwẹ̀dẹ́ oníkẹ́ àjíkí, Ọ̀ṣun àwẹ̀dẹ́ oníkẹ́ àjígẹ̀, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ọ̀ṣun àwa bẹ́ẹ̀ lówùrọ̀ yìí ni o, nítorí arákùnrin yìí o, gbogbo ohun tá a bá wá láàárọ̀ jẹ́ kó júṣe fún wa o.
Àṣẹ. Ọ̀ṣun kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pọmọ tí mo bí. Ọ̀ṣun kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pọmọ tí mo bí. Ọ̀ṣun ìyá mi kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pọmọ tí mo bí. Ọ̀ṣun kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pọmọ tí mo bí. Ọ̀ṣun ìyá mi kàárẹ̀ o,
ikú ò gbọ́dọ̀ pọmọ tí mo bí.
Ẹ kóre yèyé Ọ̀ṣun o.
Oore yèyé o, omi o, ọ̀tá o, Ọ̀ṣun o, yèyé o.
Á dà fún yín. Ọ̀ṣun á gbè yín.
Àṣẹ.
Arákùnrin, ọjọ́ 7 ló fi wẹ̀wẹ̀ yìí o, alákọ̀ọ́kọ́ la wẹ̀ yìí o, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé tó bá máa fi wẹ̀ lẹ́ẹ̀keje, gbogbo wà páǹlẹ̀ àìgbọ́ràn ni wàkíwà tó wà nù ayé, mo nígbàgbọ́ pé Ọ̀ṣun ó wẹ̀ dànù ayé ẹ̀.
Àṣẹ.
Ó hùwà bọ̀mọ́ ṣe ń hùwà.
Àṣẹ.
Ó gbọ́ràn sóbì lẹ́nu.
Àṣẹ.
Ìdààmú wàhálà nù ayé ó ti kú ònìyẹn.
Àṣẹ.
Ọ̀ṣun òjò ṣe rere.
Àṣẹ.
Ó dé èèyàn gidi nílùú.
Àṣẹ.
Ẹ kóre yèyé o.
Oore yèyé o.
Ẹ kóre yèyé o.
Oore yèyé o.
Ẹ kóre yèyé.
Báwo jẹ́ ṣe jẹ́ náà? Tèmi ṣe jẹ́ yóò máa yí ọ.
Kò gbọ́dọ̀ lọ.
Ayọ̀dẹ tó yọ̀ sí o, ayọ̀dẹ tó yọ̀ sí, bógun bá dé o, àpàlè rẹ̀. Ayọ̀dẹ àbógun bá ti dé o, àpàlè rẹ̀. Ayọ̀dẹ bógun bá ti dé o, yóò palè rẹ̀. Ayọ̀dẹ bógun bá ti dé o, yóò palè rẹ̀. Ayọ̀dẹ tó yọ̀, ayọ̀dẹ tó yọ̀ sí, ayọ̀dẹ tó yọ̀ sí, bógun bá ti dé o, yóò palè rẹ̀. Ayọ̀dẹ tó yọ̀ sí, bógun bá ti dé o, yóò.
Ẹ ǹlẹ́ o.
Ẹ dákun.
Ẹ dákun, ṣólógun ni yín ni àbí báwo?
Ọdẹ ni à.
Ọdẹ lẹ́yìn. Àbájọ. Mo rí nínú ìwà yín ọlọ́dẹ ni yín. Àti pé pàápàá mo rí ní pé fàájì wọ̀ yín lára. Kódà ibi tí mo ti ń kígbe, ẹ yà mí lójú ọ̀nà, ẹ jẹ́ n kọjá, ẹ jẹ́ n kọjá, fàájì wọ̀ yín lára.
Sẹ́ni tá a bá ti ń ṣeré ọdẹ báwọn, kò sí nǹkan kan tó mìíràn tó tún lè dá wa dúró mọ́. Àríyá bẹ̀rẹ̀ nù.
Bẹ́ẹ̀ tí yín rí.
Ẹ má bínú, ọmọ ọ̀lẹ́ yìí ní àbọ̀mọ̀bò ni?
Òdú lèmi o, mi ò ń ṣàìmọ̀ fólóko. Àti pé ọmọ ìyálóde ilẹ̀ yìí lèmi ń ṣe.
Ọmọ ìyálóde lẹ́yìn lọ́hùn.
Ọmọ àgbà oyè ìyálóde.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹ̀ṣọ́.
Báṣà bá fẹ́ jẹun alẹ́.
Ọ̀rọ̀ ìlàsà gbé tiẹ̀. Ọyẹ ìbò. Ìtaka.
Ikú yóò kàn dé.
Orí mi o.
Ẹ bọ̀. Ó bá lọ sórí. Ẹgbẹ́ jọ.
Orí mi o.
Ẹ ó sábà.
Ẹ ṣé, mo dúpẹ́, mo róníṣẹ́ yín o. Gbogbo ṣẹ́ pátápátá tó níṣẹ́ yín jẹ́ kànga mo dà sí. Sẹ́mi la fẹ́ fi kóná, èmi la fẹ́ fi kóná gbìn. Àkàtà tó lóhùn ó talẹ̀ orí ilẹ̀ náà la gbé bá. N ò rán yín kẹ́ ẹ lọ rèé gbébọn, n ò kádàdé yín lọ́wọ́ pé kẹ́ ẹ lọ rèé torí bogun. Mo ní kẹ́ ẹ lọ pe èèyàn wá kó wá sójú ìlú láàrin ìlú rẹ̀, kógun ó má bàa kó akídàmú ó má bàa wọ̀lú jìnnà. Ẹ̀mí tí nǹkan wọ̀nyí ti gbà ó ti pọ̀ díẹ̀ o. Ó sì dájú wípé tẹ́ ẹ bá lọ́wọ́ nú àwọn àṣírí nǹkan náà, díẹ̀ ni ó kù. Ẹni tá a jẹ burúkú bá sì sì mọ́ lórí inú gbogbo yín láàrin ìṣẹ̀ yìí, ẹ farako.
Kábíyèsí, àfiṣẹ́ yín jẹ́ o. Kódà ajíṣẹ́ yín fún Àrànìṣà, ó sì fohùn ránṣẹ́.
Ta ló fohùn náà rán?
Àwa ni kábíyèsí.
Ohun tó wá fi rán yín òun, ó ti wá de gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ lọ rèé bá jagun mọ́lẹ̀.
Kábíyèsí, òun náà ó ṣàdúrà ní kábíyèsí, ó lélẹ́dùmarè ọba wa dẹ́kun àjálù ní kábíyèsí.
Sẹ́pẹ̀ ni mo fi rán yín sí ni ó wá tásìkò báyìí. Wọ́n gbébọn mi ní tìtẹ̀tùtẹ̀tù.
Kábíyèsí olúwa mi pè débẹ̀.
Nígbà tó ń rújú báyìí tí nǹkan ń ṣe rádaràda lójú mi. Ẹ wo bí ẹ tí ì fura. Wọ́n ti gbé ọmọ ìyá lóde o. Wọ́n sì ti gbé ìyá Ọ̀ṣun lọ. Ẹ wá lọ pe Àrànìṣà wá fún mi báyìí.
Kábíyèsí olúwa mi, ẹ mẹ́jà gbàgbé ọ̀rọ̀ fata dáńjọ́ sí o, torí fati kì wá ń lọ wípé Àrànìṣà kò gbọ́dọ̀ bá ní gbèlú yìí. Tó bá wá tó wá bá ní gbèlú yìí, ṣé kìí ṣe pé ìjẹ̀gbẹ́ lẹ́ẹ̀kejì là ń fọwọ́ ara wa fan kábíyèsí?
Ifá tó sọ̀rọ̀ kò ní kárànìṣà ó má wọ̀lú wá. Wọ́n sọ pé kó má gba àárín ìlú ni. Ọ̀pá di méjì.
Kábíyèsí olúwa mi.
Kábíyèsí o.
Kó mú ẹmẹ̀wà kan mọ́ra rẹ. Ilẹ̀ tí ó mọ̀ lọ́la yìí, mo fẹ́ rí Àrànìṣà.
Kábíyèsí. Kábíyèsí o.
Ẹ̀yin ẹ̀ṣọ́. Mo fẹ́ kẹ́ ẹ dilé mú dáadáa. Gẹ́gẹ́ bí àròkò tí kábíyèsí fi ránṣẹ́ sí mi lánàá. Ó túmọ̀ sí pé ìgbín kan ò ní ràjò kó gbàgbé ilé. Bàbá fẹ́ kí n yọjú sáwọn láàfin. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ìtura mú òun nìjà ẹkùn? Ikú ṣàgbàrùn, olè ṣàgbàjẹ́, gbogbo ń tàjẹ́ bá nílé olè ní oko. Ìfúra ń lògùn àgbà. Pánsá òfura pánsá jáná. Àjà òfura àjájìn. Bó nílé ọ̀bá fura olè ní oko. Mo fẹ́ kẹ́ ẹ dilé mú dáadáa. Kí n tó máa wá rí ààfin, mo fẹ́ yọjú sáwọn ọ̀rúnmọlẹ̀. Kí wọ́n lè tì mí lẹ́yìn. Kí n mọ́là lọ́ọ̀dẹ́. Ẹ jẹ́ n sáré yọjú sáwọn ọ̀rúnmọlẹ̀. Kábíyèsí o.
Ọ̀kárí ara.
Kájọ pẹ́ lórí o.
Ọ̀ká àbọ̀.
Ẹ̀yin, mo kí ìlú mòye. Mo kí gbogbo ẹ̀yin olóyè. Ẹ̀yin kábíyèsí, mo ní wá túnkùn lọ́rùn ara mi ni. Torí gbogbo rògbòdìyàn tí ń lọ́nù ìlú ìgbogbo ẹ̀ ní ń gbọ́. Bí wọ́n ṣe ń gbé kúkúrú tí wọ́n ń gbé gúngùn. Inú mi ò dùn sí i. Torí ọmọ àlè ni ó fi ọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Mo wá wò wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ifá tó sọ pé wọn ò gbọ́dọ̀ wọ̀lú yìí, ntọ́ fàánù tí mo fi dúró sẹ́yìn odi tí mo wà. Ìyún ni mo ní kí n wá ṣàlàyé fún yín. N ò fi ojú di orí adé o, kí gbogbo ìlú foríjì mí.
Níbi tó sọ̀rọ̀ dé òun, ó bu ọ̀rọ̀ náà kù. Báńkọ́ là ṣe n tá a bá fẹ́ ó bàjẹ́, ẹnìkan yìí kú òǹdí ẹ̀. Èyí ti ṣe ogun jà ń kó ń lọ́mọ lọ nínú ìlú mi. Ó wá nítorí pé ò ń bẹ lẹ́yìn odi. Ṣé nígbà tí Ifá ní kọ́ ọmọ lọ rè gbẹ̀yìn odi, Tó sọ fún wọn wípé bógun bá dé kọ́ fìdí ni. Tó bá jẹ́ pé dájúdájú ilẹ̀ bàbá rẹ ni lóòótọ́, ìlú bàbá rẹ ni ìbẹ̀lẹ̀jẹ̀ rẹ wà. Látòní lọ, mo pa láṣẹ fún ọ. Ẹ láti rí i pé rídìí ogun náà. Tẹ́ ẹ bá rídìí ogun náà, á jẹ́ wípé ẹ jọ̀hún nu. Béèyàn bá sì jọ̀hún lórí ìṣe rẹ̀, a máa buni lọ́wọ́.
Kàbíyèsí, mo ń fi yín lọ́kàn balẹ̀, mo fi ń dá yín lójú pé látàsìkò yìí lọ, igbá burúkú kan ò ní lura wọn mọ́nú ìlú yìí. Ó yẹ kẹ́ ẹ mọ̀, àtòfiṣẹ́ ogun náà ni mí, jàǹgàràǹgù ọkùnrin ogun olùgbóngbó láti mẹ́ẹ̀kan wọlẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀. Àtúnramú báyìí òun nìjà ẹkùn, kò sí ìyọnu.
Ẹ̀yin ìlú.
Kábíyèsí Olúwa mi.
Sọ ọmọ wípé àwọn ìṣẹ̀ṣe kan wà tó jẹ́ pé tá a bá sorí ẹ̀ kodò, a máa buni lọ́wọ́. Dìde sókè kó bá ń dọ́gba. Níwọ̀n bá ọba ti mọ̀ pé ìṣẹ̀ṣe wà ní ìlú yìí. Ǹjẹ́ ọgbọ́n tẹ́mi kan bá tún bọ́ láì nídìí nínú ìlú yìí, Aranisa.
Bàbá.
Wọ́n bi ẹ́ léèrè ọ̀rọ̀ ńbẹ.
Kò ní sí ìyọnu.
Kábíyèsí o.
A mọ̀ pé ó yá.
Níbo? Èmi ò lọ́bi kankan o.
A mọ̀ pé ó yá, ayọ̀ ayọ̀ ṣe máa ṣe.
Bí mo tiẹ̀ fẹ́ wá ṣe nǹkan, sẹ́nugbó ní ti wá ṣe nǹkan? Àwọ̀ èmi ò lọ o. Àní ìlọ.
A mọ̀ pé ó yá.
Àní ò fi mí lẹ̀.
A mọ̀ pé ó yá.
Fi mí lẹ̀.
A mọ̀ pé àwọ̀ ó yá. Ó yá.
Ó yá, ó yá, ó yá, ẹ ta wọ́n, ẹ ta wọ́n, ẹ ta wọ́n, ẹ ta wọ́n. Bọ́bá rẹ sórí ibú, kà á dá fún yín, àmọ́ pé ó yá. Ẹ gbà.
Sábàbí lọ́bàbà kọ́bọ̀ tó dòṣà àwa sì níyà yín tí kábíyèsí ọba wà kẹsẹ̀ sọ̀rọ̀ ọ̀lẹ̀ ìdí ìjáde ọ̀tọ̀ ẹ rí o, ẹ rí o.
Ẹ dákun, ẹ ní sùúrù.
Ẹ dákun, orí ibú wọnú. Ẹ dákun, dáadáa wo lẹ ń bá wa sọ? À ń mẹ́yà bọ̀ lápò àti ìmújáde, ẹ̀ ń béèrè lọ́wọ́ wa pé ṣé dúdú ni àbí pupa? Ẹ ṣe jẹ́ àmújáde kẹ́ ẹ tó mọ̀ bóyá yìnrìn ni.
Ó tó gẹ́ alùbàtà ìdarin o. Ìwà wọ̀rọ̀ kan kí n fi ṣàdá sí ọ̀rọ̀ ìlú, kí ìbá wá wọ̀rọ̀ kan kí n fi ṣe àdá sọ̀rọ̀ ìlú, wọn ń jẹ́ kí òbí kádìyẹ tẹ̀yìn tọ̀ yẹn á rí o.
Ẹ̀yin gbàgbé ni pé èèyàn ló fi kòkò dé mọ́lẹ̀ kó tó wá dẹ̀bọra. Àwọn ìwà bí láti wá bẹ̀yìn rárá, àwa togun-togun, bẹ́ẹ̀ ni a sì wá togun-togun. A sì lọ́rọ̀ láti bẹ́yìn olóyè sọ, kábíyèsí la fẹ́ rí.
Ọ̀rọ̀ yìí mẹ́lẹ̀ ẹ sọ̀rọ̀ sùúrù o, àti ẹni ṣe sùúrù, àmọ́ yá bá tètè wá nǹkan ṣe sí bí ó bá délẹ̀ tágbára yẹn ní ká mọ́.
Ẹ dákun ẹ̀yin ìyá wa, ẹ ní sùúrù dáadáa o. Ẹ dákun, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láàrin nílùú yìí, gbogbo ẹ̀ làwa olóyè náà rí. Kódà torí ẹ̀ ní kábíyèsí ò ṣe sí ní ààfin báyìí. Ẹ ṣe sùúrù o.
Àà, n tó ń ṣẹlẹ̀ ńlùú yìí ó kún èmi náà ń bẹ́ẹ̀ mọ̀ kó díndín ọmọ ló gbà lọ́wọ́ mi. Ẹ dákun, ẹ wá fi yèdè inú gbogbo yín, kẹ́ ẹ fi yèdè kùn. Gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí, kábíyèsí ó yanjú rẹ̀. Ẹ gbọ́.
Ẹ dákun ẹ̀yin ìyá wa, ẹ rí i pé ẹ bá kábíyèsí gan láàfin, ẹ sì bá àwọn ọ̀pọ̀lọpọ̀ olóyè. Ẹ dákun, lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ náà ní kábíyèsí lọ síbì kan fún ètùtù ní ẹ sì lọ sí ń bẹ̀. Kódà á gbà wọ́n tó bí ọjọ́ bíi 7 wọn tó dé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, ẹ̀yin ìyá wa, ẹ jèbùrẹ́, ẹ dákun.
Ẹ dákun, ẹ fi yèdè dákun.
Ṣé rí tẹ́ a fẹ́ sọ fún yín ni pé àwọn ò ní gbọ́ o, a sì ní gbà kẹ́ ẹ yá wá nǹkan ṣe sí i. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, kẹ́ ẹ wá nǹkan ṣe sí i.
Ẹ wá nǹkan ṣe sí i.
Ẹ má bínú.
Ẹ má bínú, á wà.
Ìjọ̀gbọ́n mà wá dé o, ìjọ̀gbọ́n mà dé o.
Ṣé ẹ rí ohun tí ń bẹ ńlẹ̀? Ṣé ẹ rí i pé àwọn obìnrin ni wọ́n wọ sóòtù wájú? Ee, alábọ́run mọ̀ ń dẹ̀ wú lọ rèé.
Lúkòsì, ó ń rọ pátápátá yìí.
Ẹ̀yin bàbá, ẹdún ní àyín.
Ọ̀dà, ọ̀dà.
Bọ́dún náà.
Ta lolúwa rẹ? Ẹ ǹlẹ́ o, bàbá olóyè.
Dákun bàbá mi.
Ẹ ǹlẹ́ o, ẹ kú òní. Ẹ dákun, láti bo sí òsì?
Láti ọ̀dọ̀ bàbá wa ìlú Aranìsà la ti wá.
Nílùú Aranìsà lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ah, ikú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà nù.
Kábíyèsí nù.
Ẹ dákun, kí wọ́n ní bàbá ní mo ṣe o?
Ẹ bàbá ní ká ṣe yín pẹ̀lẹ́.
Wọ́n wá ní kẹ́ ẹ yọjú sáwọn, kẹ́ ẹ wá ràn wá lọ́wọ́, torí àwọn rògbòdìyàn kan ń ṣẹlẹ̀ ní ìlú wa. Àwọn jàǹdùkú kan ń wọnú ìlú, bí wọ́n ṣe ń gbé kúkúrú bẹ́ẹ̀ ni wọ́n ń gbàgbà, bí wọ́n ṣe ń gbọ́kùnrin ni wọ́n ń gbóbìnrin. Èyí ni wọ́n fi ní pé ká wá bá yín sọ, kẹ́ ẹ yọjú sáwọn láti wá ràn wá lọ́wọ́.
Àwọn jàǹdùkú ń wọnú ìlú yín. Ọ̀dà kò burú, ẹ lọ rèé sọ fún bàbá ẹ pé mi náà ti wà lákọ̀bí ìbọn, màá wá bá wọn. Ẹ gbọ́, ẹ sọ fún ọ wípé àyíbá oníṣẹ́ rìn.
Ẹ ṣeun o.
Ẹ sọ.
Ẹ ṣeun.
Ọba dáa fún ọ, ọlọ́ọ̀rẹ́ dúró síbi ọ̀sọ́. Iṣẹ́ ti yá náà nù, kò sí ṣíṣe kò sáìṣe.
A má bọ̀dàlẹ̀ sọ̀rẹ́ o, àṣìná bọ̀dàlẹ̀ sọ̀rẹ́. Bàbá bọ̀dàlẹ̀ sọ̀rẹ́ o, ká má bọ̀rọ̀ délẹ̀ fún, ká má bọ̀rọ̀ délẹ̀ fún wa. Ògèdè ara la, ara la mọ̀ ta lọ́wọ́ àmọ́nú, ta lọ́wọ́ àmọ́nú o. Ògèdè ara la, ara la mọ̀ ta lọ́wọ́ àmọ́nú. Àdìkúta kẹrù ẹni ò fúyẹ́.
Bàbá o.
Ọ̀tún ti múra ogun.
Bẹ́ẹ̀ ni.
Òdì méjì ní fáàrẹ tó jáde láàárọ̀ yìí.
Òdì méjì ẹ làá mi.
Ọlọ́gbọ́n ń dirú, ọlọ́gbọ́n ní tú. Ọgbọ́, ìwọ ọ̀mọ̀ràn ni wọ́ gangan, ìwọ náà bá òwe dìmú ṣe bí wọ́n parú ẹ̀ lẹ́ẹ̀kan lójú ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àdìkúta.
Bàbá o.
Sórí ibi tó o fẹ́ lọ yìí, kì í ṣe pé ò ní lọ rárá. Ọgbọ́n mi, àmọ́ kó o fọgbọ́n ṣe é, nítorí ká wí fúnni ká gbọ́ báyìí ní ìsàwọ̀ wọn nílé alára, ká sì sọ ọ̀rọ̀ fúnni ká gbà níyì ọmọ èèyàn. A gbọ́dọ̀ tó ní bá gbélé ká má tọrọ ọba rẹ ní sọ. Wò mí, ìdí rèé o. Ntó burúkú ni kí abilékọ kánjú dopó. Ìbànújẹ́ pàtàkì ló jẹ́ kí màjèsín ọkánjú dọmọ òrukàn, èmi sì ń bàbá rẹ, àbí?
Bẹ́ẹ̀ni.
Bọ́ ọ bá wá débẹ̀, bá a bá rán mọ́ ń sẹ́rú, a sì kíni?
Àfi tọmọ jẹ́.
A sì fi tọmọ jẹ́. Torí sọ́ọ́rí ibi tí wọ́n pẹ́ kó o ti wá lọ lè jagun yìí, ẹni tó ń lọ lè bá ń bẹ̀ kì í ṣẹni tó o gbọ́dọ̀ dojú ogun kọ. Ọmọ inú ọgbà sì ní ọ, ọ gbọ́dọ̀ tìṣù yọ. Bọ́bá wá wù ọ́ tó fẹ́ kọ nǹkan kan nínú ara mi, ọ̀rọ̀ ẹnu mi ni kọ́ ọkọ̀ má kọ èmi gangan. Kó ronú ibi tí wọ́n ti bí ọ, nítorí kì í ṣẹni tó lè dojú ogun kọ.
Ọ̀ṣọ́ ọ̀ṣọ́ wo, bó bá wù yẹn sá, bó bá wù yẹn gbére, ohun tí ó ṣèdájọ́ ń bẹ lọ́wọ́ mi ọ̀gbọ́n.
Òkúlẹ̀ lájà àjà ibọ̀ ọmọ mi bájínà tùrẹ̀. Jẹ́nà jẹ̀nà ni wọ́n fẹsẹ̀ wọn jẹ́.
Dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró. Tó bá lọ. Ẹ̀yin ọ̀rẹ́, ọ̀yá yá yá yá.
Wọ́n wá ń tiẹ̀.
Ọ̀yá ọ̀yá sọ̀sọ̀ ẹ̀yin ọgbà.
Ọ̀dẹ̀ kọ̀dẹ̀ ọ̀fẹ́ nàfẹ́lẹ́lí.
Ọ̀sùn.
Dúró bẹ́ẹ̀. Ọ̀yá padà àwà sẹ́yìn ní tirẹ̀ sẹ́yìn àṣebí wọn wọ́n rè ọ̀yá padà wá ní àyìn padà wá ọ̀yá ẹ̀yìn ọmọ mi ọ̀yá ìdúró báyìí. Ara ẹ̀yin ò sì kà wọ́n wọ́n rè é, ẹ̀ ǹlẹ́ o, níbo lẹ̀yin ti wá?
Ta ni wọ?
Ọ̀fẹ́ mọ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Èmi àdìkúta tẹ́rù ẹni ò fúyẹ́ akérèkọ́rò ní mi àbíjà wọ́n náà wọ́n èmi ò jí kùtùkùtù jagun.
Wọ́n ọmọ pé jogunjogun kò ní lójú jogun ọmọ atare.
Bẹ́ẹ̀ni.
Jọgbọ̀njọgbọ̀n kò ní lójú jogun ọmọ ẹrù.
Bẹ́ẹ̀ni.
Jọ jí mẹ́rin bá fojú kala pin ní báyìí, ìjọ náà lọ́rọ̀ ẹnu ẹ̀ túká.
Òdodo ni.
Torí ẹ bá dóyìn kápá o, aká ò ní kápá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dòyìn kó gí ose, apá ò ní kóse. Wọ́n dòyìn kégi òrúurú. Ìjọ má dójú kó báyìí wọ́n ń rúkú látòkọ ẹ̀ wálé.
Bẹ́ẹ̀ni.
Ọdún lọ́jọ́ ikú ẹ pé ara ni ó pa ọ́.
Ilẹ̀.
A ṣe kọ́ńtà jíjẹ.
Ilẹ̀. Ilẹ̀.
Àṣé ò tiẹ̀. Irọ́ lọ pa. Wọ́n ní ń pe bírí, mo ti pe bírí. Wọ́n ní ń pe bírí, mo pe bírí. Mo ti jí gbirigidi lónìí, mo sùn gbirigidi. Ó gbirigidi ládìkú ọmọ aráyé wọn ò ní rí mi dì ládìpa. Ẹ ǹlẹ́ o. Ẹ máa bọ̀. Ọ̀yà ẹ máa sún. Ẹ sún mọ́ mi ní àyín. Ọ̀gárè ọ̀gárè. Ǹlẹ́ o. Ọwọ́ ẹ sókè. Akin dánidání.
Ẹgbẹ́ ajá ń jó lajá ń yọ̀rù yóò bá fùrọ̀ yálà ya yín. Ẹ má sunkún mọ́ ti yín o. Ilẹ̀ bàlújẹ́, ẹ̀yin kan rádaràda wọn wọ̀nyí. Ẹ wò ó, tó bá tú ẹ gbé ọ̀yá ẹ̀ ń jò.
Bàbá, bàbá.
Ẹ̀yin ọmọ mi, ẹ dúró bí ẹ dúró bí ẹ déhùn. Ẹ máa relé ti ń bo gan ni ẹ ti mú yín.
Abẹ́ wo odò la wà, wọ́n ti dénú, àmọ́ ibi tí wọ́n ti yọ aṣọ gan sì wà lódò, àwọn tó kù àwọn ti kó wọn lọ, kódà àwọn ibi tó ń ká wa gangan.
Ẹni orí yọ̀dí lẹ́nu orí ti yẹ yín, ẹ̀yẹ máa relé. Ọyẹ ǹjọ́ ẹ̀ ǹjọ́ ọ̀dọ̀ kábíyèsí lẹ́ lọ. Ẹ gbá báyìí, ẹ gbá báyìí, ẹ gbá báyìí.
Aláṣẹ ìkejì òrìṣà. Kìnìún òde ọ̀pọ̀tọ́ ya àdé òrì. Olùgbòǹgbò ńlá tí mẹ́ẹ̀kan wọlẹ̀. Akọni ọkùnrin, ẹ̀yin mọ wá rí, ọ̀rọ̀ mi ò sì pọ̀. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi tí ń bẹ ń túbú ni, tí wọ́n sọ pé ìgárá ni wọ́n, wọ́n yìí ṣègárá. Mo fẹ́ kẹ́ ẹ bá ń fi àṣẹ àwọn bàbá yín, kẹ́ ẹ bá ń fòté lé e, kí wọ́n tú wọn lẹ̀, kí wọ́n máa bá mi relé.
Ọmọláyà o, wọ́n kó ọmọ rẹ mọ́ dáràn, wọ́n wá fẹsẹ̀ rìn wá sínú ààfin mi pé kí n tú wọn lẹ̀. Ṣé bó mọ̀ náà túbú lọ́bẹ̀ kó lọ́ọ̀rẹ́ tú wọn fúnra rẹ̀. Ojú rẹ ti dá, páńpẹ́ ti mú ọ, gbogbo ìwà burúkú tó ń wù nínú òkùnkùn látijọ́ yìí ó ti bọ́ gbàgede. Àṣewọ̀ lọ rán wọn, ìwọ ni ọwọ́ bá ọ lónìí.
Kábíyèsí, ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi. Àwọn ọmọ tẹ́ ẹ wí tẹ́ ẹ pè wọ́n lólè yìí, wọ́n èso le, wọ́n èsì ṣe jàǹdùkú, àwọn tí ń túlù yìí ṣe nu. Àwa mólè, àwa sì máa jí sunkó. Ẹni tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu rẹ̀ ní oró bọ́rọ̀ ṣe jẹ́nu kábíyèsí.
Ọkùnrin yìí, mo ti lérò wípé wọ́n darí wọn sí díjọ́ 7 kí n tó bẹ́rí wọn sójú ògún ni. Pẹ̀lú tí ó tẹnu rẹ bọ́ yìí, àárọ̀ kùtùkùtù ọ̀la ni dàlú ó bẹ wọn.
Ọ̀dà àbáwọn lórí ọ̀rọ̀ ọ̀dà tẹ́ ẹ sọ ohun, èmi ò bá ní ẹ fi yèdè nù. Ṣé ẹ mọ̀ pé ìdàlú wa bí bá ń jòwèrè kì í mẹ́ni rè, ẹni bí ní mú. Ṣùgbọ́n èmi sọ fún yín o, bí kún ló lóko bí pàkúté nu ẹnu ẹ̀ lájọ wà ń. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Sẹ̀mí ọmọ sọ ní ìjà ní ọ̀rọ̀ bínú sọ wọlé ló ló kọ̀. Akásá pé ní agẹ̀gùn pé ní àìmọ́ ọmọ mẹ́ja lọ́dọ̀ ẹ̀já bọ́ torí torí rọ̀ kẹ́lọ́ tó ní ọba òjò lò.
Kábíyèsí o.
Ọwà mẹ́rin wọlé lọ.
Ẹ ṣeun ẹ̀yin aráàlú o. Ẹ̀yin ò mọ̀ pé ẹni bá ṣeun tẹ́nìkan ò ṣe rí ńkọ́.
Ojú ọ̀rẹ́ tẹ́nìkan ò rí.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹni bá fi dà pànìyàn, idà la ó fi pa á.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ẹni bá dalẹ̀ ńkọ́, adalẹ̀ lọ ni. Ẹ̀yin kò sí àwí tó tónu kan mọ́. Abẹ́nilórí jáde wá. Jáde síta.
Ẹ̀yin ìlú ò, mo ṣe bá kọ́dá, mo ṣe bá ṣẹ̀dá, mo ṣe bá àwọn tó mú jẹ kí dàmí ó tó máa mú jẹ. Ẹ̀yin ìlú ò.
Ọkùnrin làkọ̀, ọkùnrin làdá, ẹni ọgbà mú akọkùnrin níṣe. Ta ní dún mọ̀wúrú mọ̀wúrú nínú ìlú mi?
Mo ti mọ̀ pọ̀ wá àyìn iná ló jẹ́ kí n wá bọ̀, àmọ́ kọ́ wá wò kíkó wo lè ní lọ́jọ́ kú rẹ pé o èmi àdìpọ̀ ta sẹ́rù ẹnu fúyà kéré-kòrò ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Orí adé nísà wọn lóde ẹ̀gbámọlákẹ́, òtítí babaláwo wọn ní lótùfẹ̀, ọ̀pábídà wọn lóde jìgan, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ rí àbíjà wọn náà wọn náà òjì kùtùkùtù jagun. Wọ́n fi yọ wípé ẹran tá a pàṣẹ ọ̀já báyìí ni wọ́n ń pè ní tìgán.
Lẹ́nu rẹ lọ́wọ́, sẹ̀mí ni mí kọ́ má sọ ọ́ ni ìjà òní òní tèmi ọ̀rọ̀. Mo bínú mo sanwó lódò ló ń kọ̀, mo kásá périn, mo gẹ̀gùn périn.
Àìmọ́ mú mọ mẹ́ja lódò, ìran ẹja nítorí bọ́.
Bẹ́ẹ̀ni, ọtí tó lòun ọ̀pájá ni kò ní pàjá, ọ̀gọ̀rọ̀ tó lòun ọ̀pàgbò kò lè pàgbò, gẹ́lẹ́gẹ́lẹ́ tó lòun pòbúkọ ni kò ní pòbúkọ, torí gbójújú lórúkọ àpẹ́kú, ọ̀dà jújú lórúkọ àparùn, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fẹ́mi lẹ́sẹ̀kùnmọ́ inú torítorí lórúkọ tá a pè wọ àtàtì adé ọ̀rọ̀ adé nígbà tó ọ̀dọ̀ ọ̀dọ̀ àjàgùnmàlè ọyá òdòdó ọ̀run èmi ni àdìkúta tẹ́lẹ̀ ní fúyà kérékòrò àbíjà wọ́nàwọ́nà ilẹ̀.
Irọ́ ló pa. Ìbà lọ́wọ́ bàbá mi tó kọ́kọ́ dá kí n tó dá. Ìjẹ́ ilẹ̀ mo ní ọmọ gbọ́, ilẹ̀ mo ní ọmọ gbọ́. Gbogbo tí n bá wí lónìí àfi kárọ̀ ọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ẹ ti sọ mí lóko, ẹ ti sọ mí nídàrọ́, mo ti tọ́ ní tí mo fẹ́ sọ ògúnlùtú.
Ara àrìṣà èé ṣe, n ò pé kọ́ ọ bínú tó báyìí, mo kàn fẹ́ kọ́ ọ wá fìdí òdodo hàn ni. Ẹ ǹlẹ́ o ẹ̀yin ìlú. Ẹ máa wo Àràrìṣà ní aláṣejù àti ọ̀bàyéjẹ́. Ọ̀bàyéjẹ́ kọ́, ẹ̀san ló wá gbà. Ó kàn jẹ́ wípé tá a bá ní ká wo béjò ṣe gùn tó dáná rẹ̀, ó ṣeé ṣe ká dáná sunlé. Bá a bá ní adíjú bẹ́gi, ó ṣeé ṣe ká béèyàn mọ̀. Ẹ̀san ló wá gbà. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ọba tẹ́ ẹ pè lólóòótọ́ òun ni ọ̀dàlẹ̀, òun ló ṣekú pa bàbá tó bí lọ́mọ. Ìdúnnù tóun náà fi fẹ́ wá gbẹ̀san ọ̀nà tí wọ́n gbà yọ.
Kábíyèsí o.
Ha! Dámọ̀ràn kò.
Kábíyèsí o.
Eegun ńlá ti parí ike.
Kábíyèsí o.
Ìdágìrì ti dámọ̀ lẹ́sẹ̀ ọ̀nà.
Kábíyèsí o.
Ikú tí parí lóòjọ́.
Kábíyèsí o.
Gbìrìgbìrì olójú iná.
Kábíyèsí o.
Ọ̀kàrè ọ̀kàrè ọ̀kàrè.
Kábíyèsí o.
Ọ̀kàrè bàbá yìí.
Kábíyèsí o.
Ọ̀kàrè ọ̀kàrè.
Mo rán níṣẹ́ yín, ẹ̀rù bà mí. Mo ní kí ló dé tí kábíyèsí fi fẹ́ mi rí o? Káàsí o kábíyèsí.
Ọ̀kàrè láyé, iṣẹ́ kan ni mo fẹ́ rán ọ. Iṣẹ́ náà iṣẹ́ kú sí ni. Ọkùnrin kan wọ́n ń porúkọ rẹ̀ ní Àrànìṣà. Jagun ilẹ̀ yìí sì ni. Ó ń gbégi ìdùbú mi lọ́nà, ó pàrokò kú sẹ́nu náà mi. Mo sì ń jẹ́ kó mọ̀ wípé owó aláǹtakùn tí ọ̀ràn fìtílà gbẹngbẹlẹ kú orí ọ̀sán ọ̀dẹ̀ rẹ fèsì. Ìdí nu tí mo fi pè ọ́, mo fẹ́ kọ́ ọ lọ jálámí ní tí mo fẹ́ bẹ̀ ọ́ sẹ́nu.
Kábíyèsí o.
Ọ̀kàrè.
Àrànìṣà. Olóògùn ní. Ṣùgbọ́n ọgbọ́n là ó dá sí, kò ní í ná yín lówó o, wọ́n sì mú.
Dámọ̀ ní à.
Kábíyèsí.
Iṣẹ́ ló ṣe, iṣẹ́ mi sì ni.
Kábíyèsí.
Mo sì fi ń dá ọ lójú láti wákàtí ọwọ́ ìpè tó o bá ṣiṣẹ́ náà láṣẹ yanjú, ó yẹ Àrànìṣà ọ̀hún, ìwọ ló jẹ.
Kábíyèsí o.
Tọ́rọ̀ bá kọ̀ tún kò sí. Ó níbi tá a fi ha.
Oya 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 máa gbẹ. Ara ni ó pa ọ́. Oya ya oya ya. Oya ara ni ó pa ọ́, ara ni ó pa ọ́. Ara ya yìí máa gbélé jọ. Ayé rẹ ò ní da. Máa gbélé. Oya mo dì wá báyìí, mo dì wá báyìí.
Ọ̀hún yẹn, ọ̀hún yẹn.
Àwọn yẹn, àwọn yẹn ṣògùn ló máa pa ọ́. Ṣé ṣe lè ṣe yìí? Oya máa fọ gbẹ, máa fọ gbẹ. Oya máa fọ gbẹ, máa fọ gbẹ. Oya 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 oya. Ah, bàbá wa, ààyè ibi iṣẹ́ máa wà ní. Ìyàyìnlá yóò dúró sí.
Níbí.
Ẹ yóò máa rẹjú àyìn, àwa á máa jagun lọ. Èyíkéyìí tí a bá ti mú ní àwọn ọ̀tá wa, a ó máa mú ọwọ́ sí iwájú yín láti ṣe ìdájọ́ wọn. Ẹ dúró àyìn.
Yóò dáa Nǹkan ò ní sí ọ.
Ọ̀ṣẹ́. Ọ̀ṣẹ́.
Inú mi dùn sí ọ. Wá wò mí, sẹ́mi nìkan ní dùn bí ni. Ẹ̀ bọ́ bá wá rí bẹ́ẹ̀, ọmọ tó ṣe fún mi, ó fún mi lẹ́sọ̀ọ́ méjì. Ìkan ó níbọn, ìkan ó lọ́fà. Ó wá ní àwọn máa bọ̀ lọ́dọ̀ mi.
Kékeré.
Sọ gbọ́.
Ẹfun bá mi fún ẹdì bá mi dì ẹ èso ọ̀dọ̀ ẹ mà ṣe o, ẹ̀yin ẹ̀ṣọ́ mi o, ẹ máa bọ̀, ẹ máa rọ yẹ̀pẹ̀ bò, ẹ rọ yẹ̀pẹ̀ bò, ẹ máa rọ yẹ̀pẹ̀ bò, ẹ rọ yẹ̀pẹ̀ bò, ẹ rọ bò mọ́lẹ̀, ẹ máa rọ ẹ rọ bò, ẹ rọ bò, ẹ rọ bò mọ́lẹ̀, ẹ rọ yẹ̀pẹ̀ bò mọ́lẹ̀, Ayé rẹ ò ní dáa, Ṣàngó ló máa pa ọ́ dànù. Ìwọ lórí burúkú yìí, arọ̀nìṣàrú ẹni, èmi náà arọ̀nìṣà tuntun.
Abájọ. Ṣe rí báwọn ètò ọba wa bínú tí kò yọ bínú.
Olúwo mi àsápìọlà kò tán síbẹ̀, torí pé èmi ti mú àṣírí ìbọn, igi ni wọ́n fi gbẹ́. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé ifá tí wọ́n dá láàfin jọ́ kínní àná tí wọ́n fi ní kí n mọ́ renú gbólọ̀ tẹ̀dó sí, ifá arọ́ ni, ifá èké sì ni pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ìyá mi ló sọ fún mi.
Akínkúnmi, èmi ò lọ́wọ́ sóyè tó o fẹ́ jẹ yìí o. Àti pàápàá ìdílé mẹ́ta ló ń joyè Àrẹ̀mísà nílùú wa yìí. Ìdílé àkọ́kọ́ ti jẹ, wọ́n fòṣánlẹ̀ òkú. Ìkejì náà tún lọ bá wọn láwọn ò jẹ, ìwọ wá ṣàyà gbangba. Oníwọ̀ ó jẹ. Akínkúnmi, torí Ọlọ́run, mi ò lọ́wọ́ sí o, èmi ò lọ́wọ́ sí o.
Ìyá mi, ẹ rántí pé oyè yìí oyè ilé bàbá wa ni o, wọn ò sì lè wá kó kàn ní joyè ilé bàbá ẹ̀. Oyè Àrànìṣà yìí wọ́n rò kàn wá, ó sì yẹ ká jẹ́. Tẹ́ ẹ wá rí nídàá tèmi, mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ sí i, kẹ́ ẹ fi gbogbo ara sí i. Àti pàápàá jùlọ wọ́n ti dífá láàfin, wọ́n ti lẹ́ni tó bá ti joyè Àrànìṣà kò ní bá a gbénú ìlú, a sì ní rí kú ọwọ́wọ́ mọ́.
Ibi mò ń lọ gan-an ló dé òun. Akínkúnmi, ṣàánú mi, ṣé o mọ orúkú tó pa bàbá rẹ ni? Àti pé pátán dá yìí, ifá èké ni, ifá arọ́ sì ni pẹ̀lú.
Ifá arọ́, ifá èké, bó lẹ́yìn ṣe wọn.
Akínkúnmi, ṣebí lóru ọjọ́ kan mo fẹ́ lọ ṣe ìgbọ̀nsẹ̀.
Awo, awo, awo. Èmi ni.
Kábíyèsí. Kábíyèsí, ẹ bá ti rán máa pè mí pé kí n yọjú sí yín, ẹ lẹ wá fòrú rìn lẹ́nu wá.
Ha, babaláwo,
ẹni ẹ̀gúngún lẹ́sẹ̀.
Wọ́n ní ní ìṣe lákàlàkà ta lábẹ́.
Lákàlàkà mo ṣe dọ́dọ̀ rẹ.
Torí ọ̀rọ̀ tí ń dunni níkùn, àfi tá a bá sọ jáde o, tá a bá sọ jáde oníkùn ló mọ̀ ká, ajẹun ló mọ̀wọ́ ẹ̀ pọ́nlá.
Ẹ túṣu ọ̀rọ̀ náà désàlẹ̀ kòkò, mọ́ọ̀gùn mọ́ọ̀gùn àìgbẹ́nu ọlọ́kùnrin mọ́ọ̀gùn láéláé.
Babaláwo, mo rí ọ ní fáamógún, mo mọ̀ ọ́ ní gbọ́rọ̀ jẹ̀ka, mo mọ̀ bí mo mọ̀ràn rẹ, torí ìṣẹ̀ṣe ilẹ̀ yìí àwọn baba ńlá yín ni wọ́n tọ́jú ẹ̀. Gẹ́gẹ́ bí ọba, kò sì sí bó ti lè wù kó lé tó, tọba ni wọ́n ṣe. Èyí ló mú mi wá láti wá ṣàlàyé àwọn nǹkan wọ̀nyí fún ọ. Babaláwo, ọkùnrin kan, Àràníṣà, Jagun Àràníṣà, oyè ní àwọn bàbá bàbá tí a ní wọ́n fi wọ́n jẹ. Àràníṣà tuntun tó ṣẹ̀ jẹ, èmi ni mo sì fi joyè náà. Awo ẹlẹ́wù gẹ̀rẹ̀jẹ̀ fẹ́ ṣeré lọ etí odò, ẹ̀wù ńlá máa mú ní rí mi. Mo fẹ́ kó wá sáàfin mi, ó sì dáfá. Tó bá sì ti dáfá náà, àṣírí rẹ̀ rèé. Wọ́n sọ fún gbogbo ìlú wípé Jagun Àràníṣà tuntun tó bá fẹ́ jẹ tí ó sì dúró lórí oyè pẹ́, ẹ̀yìn odi ni ó máa gbé.
Bàbá, ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí i. Ìsórè kò sí pọ́n láyọ̀ ní kò sí tú dànù. Ó wá di ọba rán níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò sí mọ̀ jẹ́, bẹ́ẹ̀ lodò ọba ò sì ṣe rọ́lù. Ọ̀dà ọ̀dà, ẹ̀wí ayé là pawó, ẹ̀gbọ̀rún là pòṣà, ẹ̀yìn Ṣàngó ìṣẹ́gbẹ́ oníbọn, ikú lẹ́yìn àrùn làwọn. Bàbá, ṣé ipa abẹ́rẹ́ mi okùn yóò lè tọ́?
Ibi tó o bá gbé sùn sí ni n ó gbòdo sí, tó o bá kó sùn sẹ́ẹ̀kẹ́ n ó rí mọ́rí tó bẹnu.
Ọ̀dà, ẹja mi, ẹ súnmọ́ mi. Ní aládé igbó.
Aládé ayé o.
Onímọ̀rìwòde.
Onímọ̀rìwòde.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ awo òde ọ̀run.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ awo òde ọ̀run o.
Ẹ̀wí ayé là á pawó.
Ẹ̀wí ayé là á pawó.
Ẹ̀gbọ̀rún là á pàwọn òòṣà.
Ẹ̀gbọ̀rún là á pòòṣà.
Èyí tá a wí lọ́jọ́ tòní.
Èyí tá a wí lónìí.
Ẹ̀wí ayé ló wí o.
Ẹ̀wí ayé ló wí o.
Ẹ̀gbọ̀rún ẹ̀ sì gbà bẹ́ẹ̀.
Ẹ̀gbọ̀rún ẹ̀ sì gbà bẹ́ẹ̀.
Ìyá mi, adúrú nǹkan tó tó báyìí ń lẹ́bùn mọ́ra.
Akínkúnmi, ta ni ń ro tèmi fún? Kò sí.
Ẹ ó fi wá dànù. Ọ̀dà àbáwọn ìyá mi, mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ sí. Torí lásìkò tí mo bá jẹ́ ara nìṣà, wọn ò fi yí aráàlú pé kábíyèsí wa aláìdáa ni. Ara àwọn tó kó sínú èèyàn ni tí wọ́n fi ń pè wọ́n láláìdáa, wọ́n sì fẹ̀dí rẹ̀ fáyé.
Mo kí gbogbo ẹ̀yin o, èmi ní dàlú yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé tí ẹ bá ti rí mi, ọba ti wà báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ wá gbọ́ o, ó dìgbà tí ẹ bá yan olórí, tí ẹ yan èèyàn gidi sí ipò tí ó máa darí ìlú yìí, kí ẹ tó rí èmi ìdá yìí. Èmi ń lọ, ó dìgbà o.
Bẹ́ẹ̀ ni, ẹ kàn ń yàgbàdo ẹnu ni ntọ́kànkan wọn. Ẹ̀yin olóyè, ẹ ti gbọ́ ohun tí dà wí. N tó kù ní kẹ́ ẹ tọ ifá lọ, kí ifá wọ lórí gidi fún yín, kí idà ó lè padà wọ̀lú o. Ṣé ẹ mọ̀ pé idà yìí ni alátọ̀nà ìlú? Torí ìdí èyí, ó dọwọ́ yín o, ẹ má jẹ́ ó bàjẹ́ lórí yín o.
Olúwomi àsápẹ́ ọ̀la.